Owó bàbá dámì gbòòsà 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 gbòòsà. Ìròyìn ayọ̀ náà lélẹ́yìí torí wípé ìlú ẹkùn wọ́n ti ṣe bẹbẹ o. Onímọ̀níkẹ́ tètè wá gbọ́ o, wọ́n ṣe bẹbẹ gan ni, bẹbẹ tààràtààrà. Ṣé ìròyìn tá a gbé wá lónìí jẹ́ nǹkan tó ní agbára gbáǹkọ́gbì. Àwọn ìròyìn náà sì ni ìròyìn márùn-ún gbáǹkọ́gbì lè máa gbọ́ lónìí. Ẹ ṣé o ní gbogbo ibikíbi tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Eléyìí tó tún dà bẹ́ẹ̀ ni pé ní ìpínlẹ̀ Ondo, ìròyìn eléyìí báyàn lọ́kàn jẹ́ gan ni, ó báyàn lọ́kàn jẹ́. Àwọn kidnapper terrorist wọ́n jí àwọn kan gbé, wọ́n sì ní ₦10 million làwọn máa gbà, pé kò sí ìyálàyẹ tán bídà tó lè bá wọn sọ. Táwọn ò bá gbowó yẹn, àwọn ò ní fi àwọn èèyàn yẹn sílẹ̀. Ẹ má bínú, 10 million l'Ondo. Ní Kwara State, àwọn terrorist tún gbìnàyà o, wọ́n gbìnàyà. Bẹ́ẹ̀ ni, wọ́n gbìnàyà gidi, kìí ṣe kékeré o. Ní Kwara State náà ni o. Another news ní ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin ni wípé Musa, ẹ ti mọ̀, chief of defence staff àbí Musa, ó ti ní àwọn tó sọ pé òun resign pé ìròyìn èké ni o, pé kò ń sọ original news. Gbogbo ẹ̀ náà lẹ́mú wá. Eléyìí tó wá dà bẹ́ẹ̀, the last one, eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ tó jẹ́ number 5, ó ní lórí ọ̀rọ̀ àwọn ará North, torí wípé èmi àwọn sọ pé ẹnu èsì lára fọ́ọ̀kẹ́ẹ̀mù. Bẹ́ẹ̀ ni, ẹnu èsì lára fọ́ọ̀kẹ́ẹ̀mù. Gbogbo ẹ̀ pátápátá náà lẹ́gbọ̀n nínú kan lórí ìkànnì lónìí. Ẹ ṣé o, ẹ bá ń like fídíò, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ náà láti àwọn ará Ondo State. Kákọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn náà torí ó ní agbára, ó ní agbára o. Wọ́n ké sí ààrẹ Gani Adams wípé kí bàbá jọ̀ọ́ kó wá gbà wọ́n lẹ̀, torí wípé ìlú bàbá gangan ló ti ṣẹlẹ̀. Mo ń wo fídíò tá ààrẹ ń ṣe lónìí tán ń ta ọtí kan lẹ̀. Mo rí fídíò yẹn láàárọ̀ tán ń ta ọtí lẹ̀, tán ń ṣe gbogbo àwọn kidnapper náà gbó wa kán máa jáde lọ, kán máa ṣe kinní kan. Mo lè rí táwọn èèyàn náà ń fún wọn lésì pé bàbá kì í sọ ọtí náà fi ń ṣe o, ẹ wọ gbó ni, ẹ wọ gbó kí kẹ́ máa tọ́tí lẹ̀, kẹ́ máa ta nǹkan kan lẹ̀, ìyẹn lẹ́fẹ̀ẹ́ sọ pé ẹ fẹ́ fi gba. Ẹ bá gbọ́ o, ní Àkókó l'Ondo, wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n sì sọ pé ₦10 million làwọn máa gbà. Táwọn bá gba ₦10 million, ọ̀rọ̀ rọjú. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ rọjú o. Kidnapper demand ₦10 million to feed Ondo farmers abducted in Akoko forest. Ṣé ti pé ó ti kan ààrẹ Gani Adams báyìí? Ó ti kan bàbá, ó kàn wọ́n kú ni o, ó kàn wọ́n kú, torí wípé wọ́n ti ní kidnapper have demanded ₦10 million ransom for the release of two farmers abducted along the Oke Ifira Idogun forest axis in Akoko South-East Local Government Area of Ondo State. Akoko, according to the family member of the victim. The family member who spoke to journalists in Akure on Tuesday said the farmer were kidnapped on Saturday while in the forest, and the incident had already been reported to both the Nigerian police and the Ondo State government. Ààrẹ, ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣí àfídíò ẹjọ́ kan ààrẹ lára pé wọ́n nílò wọn lé. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n nílò Sunday Igboho ní Òkè Ògùn, bàbá yọjú. Ní Ìgbòho, bàbá yọjú. Ní gbogbo àwọn Kìṣí, Làǹlátẹ̀, Èrúwà, bàbá yọjú. Ó ti wá kan ààrẹ náà sìn o pé tó wọ́n nílò yín lákòókò o, torí wọ́n ti jí àwọn èèyàn méjì gbé. Wọ́n sọ pé tí wọ́n bá gba ₦10 million, wọn ò ní fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọn ò ní fi wọ́n lẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ni wípé irú ẹkùn, ẹ bá ń gbọ́ irú ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. 100,000 gallant soldiers ní as at today tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìyẹn ló tún ń ba àwọn North lẹ́rù báyìí, torí mo ní lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní comment section tó ti sọ wípé, "Hey, Ìgbòho is creating militias. Ìgbòho, ẹ mọ́ aláwọ̀ rẹ," torí bàbá ti sọ, bàbá ní 500,000 gallant soldiers làwọn ń wá. 500,000. Ẹ dẹ̀ mọ̀ wípé ibi téèyàn bá ti ní èèyàn 500,000 tó dúró re, ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ ti ṣe. Orílẹ̀-èdè mi gò ní gallant soldier, orílẹ̀-èdè mi gò ní 200,000. Bẹ́ẹ̀ ni, kámọ́ tí wàá wí. As at today tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ mọ̀ pé tẹ́ bá ti gbọ́ lórí ìkànnì, authentic ni, legit sí ni. Over 100,000 gallant ìrù ẹkùn, they are already on ground.
Kò ń ṣe tẹnu, kò ń ṣe tìgbéraga, kò ń ṣe ti pé ẹ à ń dánu àbí nǹkan kan. No, gallant wọ́n ti wà ńlẹ̀, standby, ready made, tí wọ́n sì ń undergo àwọn training lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí. Gbogbo comment yìí tẹ́ máa ń send sí mi pé ẹ bá forward ẹ̀ sólóyè, gbogbo ẹ̀ náà là ń forward sí àwọn tó súnmọ́ lóyè dáadáa. Gbogbo ẹ̀ náà ni ẹ bá send ilé sí wọn, ẹ má jẹ́ ká máa ṣe lé, ẹ má jẹ́ ká ṣe lé. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń rí. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá lolóyè náà ń rí. So olóyè náà, àwọn náà ò take anything for granted mọ́ rárá. Don't recruit anybody that did not say it's not a Yoruba. Yes, Olóyè is taking care and they are taking note of all this. All the message we are sending it to them. Ṣé you understand? We are sending everything. As of today, they are over 100,000. Ní ìjẹta ni bàbá grant interview lórí gbogbo dailies wípé àwọn, but as at àná, the population increase again because everybody náà rí sí pé ó dà pé this man is ready, this man is serious. Over 100,000 gallant Ìrù Ẹkùn náà ti wà nílẹ̀ standby, and iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. The work have started in Ondo, in Akure, in Kogi pátápátá. In fact, Kogi and Kwara states, they are having their own separate meeting, to the extent that tí wọ́n sọ eléyìí, a lot of people are now saying you are exposing the secret. I'm not exposing the secret. Everything I'm telling you is already in public domain. Kogi and Kwara State alone, they are ready to donate, to support Ìrù Ẹkùn with 100,000 men, gallant, Kogi and Kwara States, because ó dẹ̀ pa àwọn ganan feel heat yẹn jù. So they need more people from that axis láti join Ìrù Ẹkùn. In Kogi State, they need more people. Ní Yàgbà, gbogbo àwọn ọkùn yẹn, wọ́n sì wọ́n ń já àwọn èèyàn gbé seriously. Ní Kwara State, as at àná, wọ́n sì tún já àwọn èèyàn gbé, tán pa àwọn èèyàn gidi ní Kwara State as at àná. Terrorists invade Kwara State community, Kwara community, kill resident, abduct other as security operative engage in firefight. Ẹ jẹ́ sáré kà á torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè má understand the reason tá a ṣe need more people from Kwara State and Kogi State to join Ìrù Ẹkùn. Bẹ́ẹ̀ ni, a resident was killed and two abducted victims were rescued after suspected terrorists invaded Aboki community in Kaiama Local Government Area of Kwara State and launched an attack on residents before being confronted by security operatives and local vigilante. Sahara Reporter gathered that the incident occurred on Tuesday when armed terrorists stormed the community, creating panic among the residents. The rescue victim, the terrorists killed one person and one person during the attack and abducted two residents. Security operatives and local vigilante immediately responded, engaged the attackers and successfully rescued the two kidnapped victims. The terrorists fled after the confrontation, a source told Sahara Reporter. You can see that now. The reason why we need a lot of people from that axis. Local vigilantes, those local vigilantes they are talking about, they are not ordinary kini o, they are gallant men. Àwọn gallant wa náà ń sọ yẹn. But táwọn bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àwọn nǹkan yẹn online, ẹrú pé ìgbà tí tọ̀yọ́ State ṣẹlẹ̀, mo sọ, mo sáré news yẹn, mo sáré gbé immediately tí mo ṣe rí confirm news, authentic, mo sáré gbé wá. A lot of people later, Sunday Igboho jáde, ó tún confirm ẹ̀ fún bàbá Kọ́lá Olóòtú pé àwọn làwọn ṣiṣẹ́ yẹn. A lot of people sọ pé ẹ irọ́ ni, Ìgbòho ò sí ńbẹ̀, Ìgbòho ò mọ̀ sí, Ìgbòho ò ṣe kinní kan. Ní South West lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò síbi tẹ́ ẹ dé tẹ́ ẹ ní rí ọwọ́jà erin, kò síbi tẹ́ ẹ dé tẹ́ ẹ ní bá àwọn Ìrù Ẹkùn ń bẹ̀, tẹ́pẹ́ àwọn náà ń ṣe iṣẹ́ takuntakun lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́lọ́wọ́. So gbogbo Kwara State and Kogi State yẹn sìn, àwọn náà ti ready láti darapọ̀. Seriously, they are ready because Kwara State ó dàbí bíi buffer zone ní fáwọn terrorists láti penetrate the South West, and that is why we need them back, and that is why Baba Tinubu is also working towards that, so that these people can join the South West fully. Gbogbo eléyìí tí gómìnà wọn sọ pé ẹ àwọn ò lè launch Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn wọn máa launch ẹ̀.
Fọkànbalẹ̀, gbogbo ẹni tó wà ní Kwara State, gbogbo ẹ̀ pátápátá ló máa launch. Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń bẹ̀rù pé à ṣé wọ́n á fẹ́ neglect àwọn ni? Ṣé Ìgbòho ò ní lè wá sí Kogi? Ìgbòho ò ní lè wọ Kwara State? Everything, Kogi own is settled, Kwara State also is settled also. So ẹ fọkànbalẹ̀, everything will be alright, and we thank God for that. We thank God for that. That's why a lot of them, they are afraid that the way Igboho is going now, even the àwọn Yorùbá tó yẹ kó máa support Igboho, they too, they are attacking Igboho, because wọ́n rí i pé the more the man tó ṣe ń lọ, the more tó bá ṣe ní followers sí, òun ni strength yẹn ṣe máa pọ̀ sí. Ìdí tán ṣe ń gbógun ti Sunday Igboho nìyẹn. Ó dẹ̀ yé bàbá náà. Wọ́n mọ̀ pé the more tó ṣe ń lọ yẹn, that's the more they want, the more and tí wọ́n ṣe ń attack ẹ̀ yẹn, tó wọ́n ti rí i pé bí kinní ṣe ń lọ yìí, ọkùnrin yìí ó ti dòṣà, ó ti dòṣà. So the personnel now, they have increased, and thank God for that, to over 100,000 plus plus gan tún ni, over 100,000, because people are coming daily to join Irú Ẹkùn. The Northerners now, they are afraid. There are some things I don't want to say, and I will not say it. I'll just shelve it. They are afraid because they have seen the handwritten already on the wall that Southwest, we are not going to take nonsense, and we are not ready to take nonsense. And that is why we are trying to equip our territory. We are trying to equip our territory. I wish other region too can do the same thing. But instead of them to protect their region now, they will keep on attacking Yoruba, especially those in the, they will attack Yoruba, any small thing, attack Yoruba. And that is not what we need. What we need is everybody to defend their region. They don't want to defend their region, but they want to attack Yoruba. Once you attack Yoruba, you are coming also to Yoruba land to come and settle down, build house, do business. That's not how to do things. That is not how to do things. That's not how to do things. There are some previous videos I've made that a lot of people, they were saying that you are talking about Baba Tinubu too much. Does that mean he is doing well? Not only me. Just listen and hear this. This one, na Igbo man talk this one. No, no be me talk that one. So that I want you to hear what this man is doing or he has done. No be me talk this one now. Please let me like this video and share. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ tíntínní. I will just play small, just tíntínní part of the video so that you will know. Just small. Ẹ máa gbọ́ o.
Survive the politics of Tinubu come 2027 is because most of their top politicians have skeleton in their cupboard. I repeat, one of the reasons why the Fulani political cabals will not be able to survive under Tinubu's regime as president is because most of their politicians have skeleton in their cupboard. As a politician, if you want to fight Tinubu politically, you must make sure that your hands are clean, oh, because he will drive you dirty. That's why most of the politicians in northern Nigeria that is attacking Tinubu, the next day you see that EFCC don invite them or something happens, there's an investigation going on on their matter. So 2027, if the North is not able to stop Tinubu 2027, I pity for them. And you know, it is good for southern Nigeria because the reforms that this government is bringing out is going to help the South, southern Nigeria is going to benefit the South much more than the North. Why is it not going to benefit the North? It's because of the leadership in northern Nigeria. The entitlement politics. Na we get the numbers. Na we get the influence. That is why some of the reforms of this president, Bola Ahmed Tinubu, may not be able to benefit the people of the North until they get their leadership right.
And they cannot get it right.
So as it stands today, the North is looking for ways to survive politically. They have seen, you know, in the first year of Tinubu, the North were making mouth. Tinubu is a one-term president, this and that. Second year, there was EndSARS, End Bad Governance protest. The North were fully involved in that protest. They were sending a message to Tinubu. The third year, we are having a military coup. Now, into the fourth year, the North have now realized that they cannot crack Tinubu politically. They cannot. It is not possible.
Any of their politicians, bring any of their politicians out to like face Tinubu politically. They have realized and they are trying to look for soft landing. And see, one of the most dangerous set of politicians in Nigeria, you may not believe, is the Southwest politician. I repeat, one of the most dangerous, dangerous set of politicians in Nigeria is the Southwest politician. They know how to handle their matters. They always have their way.
Ẹ ṣé.
All this while that the Southeast and the North were political allies, the Southwest were still flourishing. North and Southeast were political allies. Most of the project is going to Lagos State, the Southwest. Lagos is still thriving, becoming the nerve center of Nigeria. The Yoruba politicians are in the civil service, working in one way or the other. They were the education, their position. So the most dangerous set of politicians, these Northerners, they don't understand because the Yoruba man knows how to play his politics. Today, if Tinubu is out of power, Southwest will still survive economically. Southwest will still become the economic nerve center of Nigeria. Maybe Tinubu does not win the next election, and somebody, a Fulani man becomes president.
Ṣé ń gbọ́? The Southwest. For those of you that are saying that we have not seen what he's doing, thank God it's not me that say this one now. Everybody is seeing it.
The Fulani, look at their target. They win the next election.
Everybody is seeing it. Now that something is going on gradually to liberate the Yoruba land, to free the Yoruba land. Let's start from the issue of that security. You can see that kidnapping, banditry have drastically reduced since Iru Ekun started. This thing has gradually reduced.
In the first 4 years, they will do as if nothing happened, like we are one. In the
Has gradually reduced since Iru Ekun started. And this make a lot of people to be rest assured that if we allow this man, if we give him full support, he will do more. That is why you see most of the Yoruba politicians, they are trying to back President Bola Ahmed Tinubu. And you can see there is nowhere in Yoruba land today, including Kogi and Kwara states, that they are against what Sunday Igboho is doing. Because what Igboho is doing, Igboho has backings of President Bola Ahmed Tinubu. He has backing of the DSS. Look, go and watch most of the video. Igboho will mention the IG, mention the DSS, mention the everybody that are in military, because he's not doing it alone. And that is why we in the Southwest, we need to support our own this time around. Everything we need, we need to put it in this thing now. All our governors, directly or indirectly, they are supporting what Sunday Igboho is doing. Because ọmọ tó ní ìyá òun ò ní sùn gan ni, òun kò ní fojú ba oorun, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ètò ààbò ṣe rí. And that is why all of them, they are supporting Igboho. That is why all of them are supporting Igboho. Even the Kwara State that they are doing strong that they don't want Igboho, they too now. Igboho is going to Kwara State. Igboho is going to other states. That is how gradually we capture all the Yoruba lands under one umbrella in terms of security. And when the issue of security is solved, we all see ourselves as one, then every other thing is simple. Every other thing is simple. And that's exactly what Baba Tinubu is doing, to make sure that the security of his own region, which is Southwest, is saved. Intact. Tó wà okay. What wà okay? Every other region, they will learn from that. Because from my experience, if the presidency start from the Southeast now, I know some of them will come out, yay, they want to silence some people. You know now. If it is not, they will use religion and sentiment and other political sentiment. Ah, no, how can he do that? He wants to do this. That is why they said that charity begins at home. It starts from his own region, and we all seen it. We are enjoying it now. Peace is gradually coming to the land. So whether you like it or not, whatever the Northerners says that they don't want Sunday Igboho, Igboho is breeding militias, Igboho is building terrorists, Igboho is building this, that is their headache. We don't care. It's our son. And that is why all the Obas in Yoruba land, that's what they are saying. Igboho is our son. We welcome him. We want what he's doing. And you can see, gradually, we're having peace in Southwest now. All the governors, they are supporting him. All the governors. Àwọn tí ó bá jẹ́ pé ọlọ́tẹ̀ nìkan náà lè sọ pé àwọn ò support Ìgbòho. What Ìgbòho is doing, everybody welcome what he's doing. Only ọlọ́tẹ̀ nìkan ló máa sọ pé nǹkan tí Ìgbòho ń ṣe kò tẹ́ àwọn lọ́rùn, àwọn ò like ẹ̀. Ààbò la pé ibi tí ò bá ti sáàbò kò lè sí business, kò lè sí. In fact, ìlú gan ò lè rọ, gbogbo ẹ̀ ò lè, àwọn èèyàn gan ò lè ráyè ṣe. Everything is going gradually now. Thank you, thank God to let's thank God that everybody is now seeing it the way it's supposed to be. Bẹ́ẹ̀ni, let me round up. Everybody, we should thank God now that we are seeing it the way it's supposed to be. And let's thank Sunday Igboho. Somebody said something. He said, with what happened to Igboho on July 1st, Igboho is not supposed to come back again. Ó yẹ kó lọ sinmi ni, kó lọ dúró ti family ẹ̀. For you to know that he has feeling, he has sympathy for his own people, for the Yoruba race. Ẹ bá ń like fídíò, ẹ bá ń share rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí, ẹ ṣé. Ẹ bá ń like, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń subscribe sórí ìkànnì. Ẹ jẹ́ lọ fáwọn, ẹ jẹ́ kán rí o pé bẹbẹ ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ kí wọ́n rí i pé iṣẹ́ ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, kudos to Sunday Igboho, kudos to Ọba Tinubu. Ẹ bá ń like fídíò yìí, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣe ní gbogbo ibikíbi tí ẹ ti ń darapọ̀ mọ́ ètò yìí. SCENE TV yìí náà lélẹ́yìí. Ẹ ṣé o, thanks for watching. Make sure you share and subscribe.